Ayé mà níkà o, àwọn apaniṣòwò yọ ojú ọmọ ọdún 12 lọ. Èpè ràbàǹdẹ̀ràbàǹdẹ̀ ní gbogbo àwọn tó ń gbọ́ nípa báwọn apaniṣòwò ṣe dá ọmọkùnrin kan dùbúlẹ̀ tí wọ́n sì yọ ojú rẹ̀ lọ nílùú Kafin Madaki níjọba ìbílẹ̀ Ganjuwa nípínlẹ̀ Bauchi ń gbé wọn ṣẹ́. Wọ́n ní wọ́n fẹ́ẹ́ fi í ṣoògùn owó ni. A gbọ́ pé àwọn agbófinró ti bẹ̀rẹ̀ ìwádìí láti mú àwọn tó ṣiṣẹ́ burúkú náà. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Ahmed Mohammed Wakil, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 13 oṣù kejìlá ọdún yìí sọ pé almajiri, ìyẹn àwọn ọmọ ilé kéwu tí wọ́n máa ń fẹsẹ̀ gbálẹ̀ tí wọ́n máa ń tọrọ bárà kiri láti ìpínlẹ̀ Kánò ní Nojim Hussaini tí wọ́n yọ ojú ẹ̀ lọ yìí. Alūkkóró ọlọ́pàá náà láwọn ọkùnrin méjì kan tí kò sẹ́ni tó mọ̀ wọ́n ni wọ́n gbé ọ̀kadà tí wọ́n tan ọmọdékùnrin ọ̀hún lọ sí agbègbè kan tó máa ń dá páropáro lábúlé náà tí wọ́n sì yọ ojú ọ̀tún ọmọ kékeré ọ̀hún. Lẹ́yìn náà ni wọ́n fi í sílẹ̀ láti máa jáporó nínú àgbàrá ẹ̀jẹ̀ níbẹ̀. Ọmọdékùnrin ọ̀hún, Nojim Hussaini, ọmọ ọdún 12, jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kánò tó sì ń lọ sílé kéwu nílùú Kafin Madaki la gbọ́ pé kò tí ì lò tó ọdún kan lábúlé ọ̀hún tí ìṣẹ̀lẹ̀ búburú náà fi ṣẹlẹ̀ sí i lọ́jọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún yìí ní nǹkan bíi aago 2 òru lágbègbè Unguwanyama tí kò fi bẹ́ẹ̀ jìnnà síléèwé tọmọ náà ti ń kọ́ ẹ̀kọ́ kéwu ní Sangaya. Àwọn ọkùnrin méjì kan ni wọ́n sọ pé wọ́n gbé ọ̀kadà bàjáàjì wá tí wọ́n sì tan ọmọ náà lọ sílé kan tí kò fi bẹ́ẹ̀ jìnnà sílé kéwu wọn. Wọ́n ní kó bá wọn pe obìnrin kan wá. Òjijì ni wọ́n kí ọmọ yìí mọ́lẹ̀ tí wọ́n sì fi ọ̀kadà wọn gbé e lọ síbì kan tó sábà máa ń dá nípẹ̀kun abúlé ọ̀hún. Lẹ́gbẹ̀ẹ́ igbó ni wọ́n páàkì sí. Lẹ́yìn tí wọ́n wo ọ̀tún wòsì tí kò sẹ́nikẹ́ni lárọ̀ọ́wọ́tó ni wọ́n fagídí yọ ojú ọ̀tún ọmọ náà tí wọ́n sì fi í sílẹ̀ láti máa jẹ̀rora nínú àgbàrá ẹ̀jẹ̀ nínú igbó níbẹ̀. Alūkkóró ọlọ́pàá ló ṣàlàyé bẹ́ẹ̀. Kò pẹ́ púpọ̀ ni wọ́n lọ́mọ náà rápálá jáde síbi táwọn ẹgbẹ́ ẹ̀ ti rí i tí wọ́n fi mú un lọ bá àáfàá tó kọ́ wọn ní kéwú. Ní kété tí wọ́n fi ọ̀rọ̀ náà tó wọn létí lágọ̀ọ́ ọlọ́pàá Ganjuwa ni wọ́n ti gbé ọmọ náà lọ sílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn Abubakar Tafawa Balewa nílùú Bauchi. Kọmíṣánná ọlọ́pàá Alhassan ti pàṣẹ pé kí ìwádìí bẹ̀rẹ̀ láti mọ ohun tó ṣokùnfà bí wọ́n ṣe yọ ojú ọmọ ọdún 12 náà. Ó wáá rọ àwọn èèyàn láti máa ṣọ́ra o, kí wọ́n sì máa ṣọ́ àyíká wọn nígbà gbogbo, kí wọ́n sì fẹjọ́ ohunkóhun tó bá ṣàjèjì tàbí tó mú ìfura dání lágbègbè wọn sun àwọn ọlọ́pàá. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.